إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. ليتي يدوقف الله أشي الصلاة فهو النبي محمد صلى الله عليه وسلم. لا دا الصلاة ناكما بان إلي النبي àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà a máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe ládéhùn fúnra wa pé ńgbà tá bá ti wọnú oṣù Ṣàbán, a máa ṣe àgbéyẹ̀wò àwọn alámàrí eléyìí tó ní ṣe pẹ̀lú ìdájọ́ àwẹ̀ Ramadan eléyìí tó dájú kọ wá tí ń bọ̀ lọ́nà. Ọlọ́mọṣáàjò bá wa láyé kó sì ṣe nírọ̀rùn fún wa. Àwọn iṣẹ́ àlìjẹ́nà ọlọ́mọṣáà ṣe nírọ̀rùn kó sì jẹ́ kí a lè rí wọn ṣe. A ti wá sọ àwọn nǹkan díẹ̀díẹ̀ láwọn ìjókòó bíi mélòó kan lọ sẹ́yìn. Àwọn nǹkan míì náà ni a tún máa wá gbé yẹ̀wò lénìí. Lábẹ́ bẹ́ẹ̀ náà la ń tọrọ àmójúkúrò fún ìjókòó àná tó yẹ kó wáyé tí ṣàìtọ́nù gbà wá lágbé láti pass information pé kò ní sí halqa lánàá. Gbogbo àwọn tí wọ́n ti fọkàn sí, tí wọ́n ti dààmú lórí rẹ̀ wá, ọlọ́mọṣàbá wa sanwó lẹ́san lórí, kó kakúnnú mizanu hasanati oníkàlùkù wọn. Alẹ́ ní iná insha Allah ta'ala a máa ṣàlàyé lọ, àmásìkò díẹ̀ náà lálẹ́ rí lò torí àti ti àtẹ́ǹdì sáwọn ìjókòó míì tí a tún lọ lẹ́ni. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala ọlọ́mọṣà ká kúnnú àwọn mizanu hasanati kálukú wa. Àkọlé tá a fẹ́ gbéyẹ̀wò lé ní lórí ọ̀rọ̀ àwẹ̀ gbígbà ó ní pé ala man yajibu as-sawm. Bí Ramadan ṣe ń bọ̀ yìí, kálukú ló ti ń palẹ̀ mọ́ afẹ́ gbàwẹ̀, afẹ́ gbàwẹ̀, afẹ́ gbàwẹ̀. Ó sì yẹ ká gbọ́ yé débi pé àwẹ̀ táwọn yìí ala man yajib, ta ló pọn dandan lé lórí, ta ló pọn dandan lé lórí, ta ni ò gbọ́dọ̀ má gbà á.
Ta lẹni tó ṣe pé bó bá gbà á kó máa retí ládá látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala? Ta lẹni tó ṣe pé bí ò bá gbà á kó máa lọ rí múra kalẹ̀, ó ṣeé ṣe kó kò bínú Ọlọ́run Ọba, ó ṣeé ṣe kó rí àjẹ́jọ́ gbé al-qiyama? Ọlọ́dàkùn má kà mí kúnnú àwọn tí ò ní gbàwẹ̀. Àwọn májẹ̀mú bíi mẹ́ta kan ń bẹ tó gbọdọ̀ pé sáàrẹ ní tí ó bá gbàwẹ̀. Tí mẹ́tẹ̀ẹ̀ta ò bá ti pé, béèyàn bá ń gbàwẹ̀, àwẹ̀ rẹ̀ ò lálàáfíà. Àwẹ̀ rẹ̀ ò ní kí la pé? Àwẹ̀ rẹ̀ ò lálàáfíà, gẹ́gẹ́ bí ìdájọ́ t'Olúwa gbé kalẹ̀ sínú tírà rẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo ẹni tí ó bá gbàwẹ̀, innama yajibu as-sawmu ala al-muslim al-aqil al-baligh. Májẹ̀mú téèyàn fi máa ń jẹ́ ni tó lè gbàwẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta tá kálẹ̀ yìí gbọ́dọ̀ pé síyàn lára. Ìdí tá a sì ṣe kọ́kọ́ mú mẹ́tẹ̀ẹ̀ta yìí ni pé ìjọ́ran yàtà ìmọ́jọ́ ọ̀ranyàn rẹ̀, ìtumọ̀ tá a máa wí ni pé ṣé ó gbọ́dọ̀ gbà àbí kò lẹ́tọ̀ọ́ láti gbà á. Ó làwọn kọ̀ọ̀kan nú àwọn tá a sọ yìí. Tọ́ wá rí báyìí, ẹni tí ó kọ́kọ́ gbàwẹ̀, májẹ̀mú alákọ̀ọ́kọ́ tó dé táwẹ̀ ó fi dọ̀ranyàn léèyàn lórí ni pé Olúwa rẹ̀ gbọ́dọ̀ jẹ́ Muslim. Ẹni tí ó bá gbàwẹ̀ Ramadan, dandan ni kó ní Islam. Dandan ó ní kírú ẹni bẹ́ẹ̀ kó ní Islam. Ẹni tí ó bá wá ní Islam, imma an yakuna kafiran asliyan aw kafiran murtad. Inú kó ṣe pé kèfèrí ni láti ìpìlẹ̀ náà, aw murtaddan, àbó ti kọ́kọ́ fìgbà kan ní Islam rí, ó wá lóhun ò sí mọ́, ìwọ́n padà ń gba bòmí lọ. Irú èèyàn báyìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, àwẹ̀ kọ́ ní kọ́kọ́ ń kàn lọ́rọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀. In tó kọ́kọ́ kàn tá a sì kọ́kọ́ ń retí látọ̀dọ̀ rẹ̀ ni pé an yuslima lillah, ó gbọ́dọ̀ kọ́kọ́ ní Islam. Àmẹ́ni tí ò bá ní Islam tí ń bá ń gbàwẹ̀, àwẹ̀ rẹ̀ ò lálàáfíà. Ní ètò lékè nínú àlàyé àwọn onímọ̀, lórí gbogbo ọ̀rọ̀ náà ló dáa kí yíò máa yàn dáadáa. Ìgbólúwa wa náà sì pè wá ní Al-Qur'an níjọ́ táwí dọ́nà yàn, ní tó wí ni pé yá ayyuhalladhina amanu, àwọn tọ́lọ́wọ́ bá pè rí yá ayyuhalladhina amanu, bí ti ń bẹnu Al-Qur'an nínú ni kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum. Ọlọ́run ní èyí tẹ́ gbàgbọ́ lódodo, Ọlọ́run bá yan, kò sọ pé yá ayyuhan nasu kutiba alaykumus siyam, kò ló gbólóhùn èèyàn tí ó kó kálukú sínú. Ọlọ́run bá ó dàdáyẹn rí ẹ̀ pé yá ayyuhalladhina amanu. Láyé lónìí, àwọn tí wọn kìí ṣe mùsùlùmí, ẹlẹ́rọ míì tí ó jẹ́ Christian, ẹ sì máa bá ń di àwẹ̀, kódà tí ó máa gba àwẹ̀ dáadáa. Mo mẹ́nìkan báyẹn, ẹni tá wí, tí Ramadan bá dé báyìí, nínú ìṣe tiẹ̀ ó ní pé àwẹ̀ nìkan kọ́ ní máa ń gbà, yóò gbàwẹ̀, tó bá wá gbàwẹ̀ tán, yóò tún wá máa ṣètò sínú fáwọn aláwẹ̀. Ó díṣẹ́ olórí mélòó báwọn? Iṣẹ́ méjì ló kó papọ̀ sínú. Amẹ́rin yóò ní Islam.
Kò ní Islam àmọ́ ń gbàwẹ̀. Kò ní Islam, ó ń fáwọn èèyàn ní nǹkan tí wọ́n máa fi sínú gbà tí wọ́n bá gbàwẹ̀. Ó sì yẹ kó ní Islam. Èèyàn sì gbọdọ̀ gbìyànjú àti ní Islam. Ọlọ́run kó fún gbogbo aná ní tí olóore ṣe. Irú àwọn ẹni báwọn wọ̀nyí, ìjọba bá wá gbọ́rú wá sí báyìí, ó wá láwọn gbólóhùn kan tí máa ń jáde lẹ́nu wọn. Ó wá ní ẹ̀kan discourage wá ní ẹ̀kan discourage, kódà ẹ̀rọ fún wá sí mi. Òun náà wá tún wá sọ pé gbogbo ẹni jẹ́ mọ̀ sí wá sí pé mùsùlùmí nìkan lọ́wọ́ bá pé ẹ má lé àwọn èèyàn kó nú ẹ̀sìn, ilé àwọn èèyàn kọ́hùn. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàlàyé bí nǹkan bá ti rí, ẹ má jẹ́ á máa deceive ara wa. Àá ẹni tó bá lè wù ú pé bá ti ń gbàwẹ̀ yìí, àwẹ̀ wá ń wò òun náà gbà, ó yẹ kẹ́ mọ̀ pọ́lọ̀ tí wọ́n kọ́ ṣiṣẹ́ kan lára rẹ̀ nù. Ẹ̀yẹ máa máa ṣe ṣe tí òfin ní mọ pàtàkì tó yẹ kó mọ̀. Ẹjẹ́ ó mọ̀ páwẹ̀ tó fẹ́ gbà yìí, májẹ̀mú ẹ̀ ni kó jẹ́ mùsùlùmí. Rọmọdọ́nù bá ti ń wo nínú àlùbáríkà tí rọmọdọ́nù kó wá nù, rọmọdọ́nù máa ń wù àwọn èèyàn gbà. Ẹ̀rí mùsùlùmí míì tó ń rọmọdọ́nù ó tún dé kò ní gbà o. But kèfèrí tẹnu tí ó ṣe mùsùlùmí, bóyá jẹ́ Christian ni, ó jẹ́ ẹni tí ń ṣẹbọ ni, ó jẹ́, ó bá rí pé ah, bẹ́ẹ̀ sì ti máa ń gbàwẹ̀ yóò sì wèmí náà kí n máa gbà. Ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ pé ó kọ́kọ́ ní Islam awalan. Èèyàn ní Islam ẹni kó máa gbàwẹ̀. Awẹ́ ni ò lálàáfíà. Bó ti ẹ̀sìn pé tó bá di náà kìyámà yóò rojọ́ lórí rẹ̀. Gbogbo àwọn iṣẹ́ tọ́lọ́run bá gbé lórí àwọn mùsùlùmí o, gbogbo ẹ̀ lẹ́ni tí ò bá jẹ́ mùsùlùmí ní ó rojọ́ lé lórí tó bá dal kìyámà. Gbogbo ẹ̀ làwọn ní ó rojọ́ lé lórí. Ìyẹn ní bẹnu àyà tọ́lọ́run Allah subhanahu wa ta'ala sọ pé bá dal kìyámà, wọ́n máa bèèrè lọ́wọ́ àwọn ọmọ náà tán wọnú náà Saqar pé ma salakakum fi Saqar. Ẹ̀yin la bá nù náà Saqar yìí, èé ṣe tẹ́ wà nù náà Saqar? Ani qalu lam naku minal musallin. Ní tó gbé àwọn ọbẹ̀ ní pé àìkírun ló fà. Wa lam naku nut'imul miskin. Àyè fáwọn aláìní ló ń jẹ ló fà. Náà àwọn kan tó sì ń kalẹ̀ yìí ní àwọn táwọn mọ̀ pẹ̀lú àwọn furu' sharia. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá gbààwẹ̀, ẹ jẹ́ á máa kọrin ẹ̀sìn wọn létí, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ mùsùlùmí. Èyí wọ́n ṣe pa lé wọn, kódà a tún encourage wọn dì mọ́ ni. Ṣẹ́rí aláìgbọ́n nǹkan yé ni ó sọ pé ẹ̀ ń lé wọn pẹ̀lú ẹ̀ lé wọn. Ẹ tún encourage wọn ni pé àwọn tí wá súnmọ́ lẹ́nu ń bọ̀ bá ti lè mọ́ bá wa gbà àwẹ̀. Torí inú tó lágbára nínú ìjọsìn ni kéèyàn febi panú. Sọ bá rẹ́ni tó lè febi panú, àá kíru ẹni bí ó fásìkò lẹ̀ kó wá kírun, ó yẹ kó rọ̀ lọ́rùn. Àmọ́ tá bá mọ́ wá ṣàlàyé rẹ̀ níbi àwa mùsùlùmí náà ti wá nídìí àkíyèsí nù. Ẹni lómi tó bá rẹ́ni tí è ṣe mùsùlùmí tí ń gbàwẹ̀, èyí tí ó fi sọ fún pé májẹ̀mú àwẹ̀ gbígbà nìkan ní Islam. Lẹ́gbẹ̀rẹ̀, ah, ìwọ Michael, ìwọ náà gbàwẹ̀, ọkàn febi panú lásán ni o, ó febi panú lásán ni o. Àmọ̀kí kan wò pé ah, ìwọ kọ́ mò ń gbà fún, ta mò ń gbà fún? Allah sì wá ní mò ń febi panú. Ṣé wọ́n lọ́lọ́run tí mò ń gbà fún ni? Èsì tó náà fọ́ nìyẹn. Bọ̀ yí tàbí mọ́ sọ fún pé ọkàn febi panú lásán, ẹ má wùlẹ̀ já gbé fún báwọn. Ẹjá sọ fún pé wà ṣọ́ráwẹ̀ tó fẹ́ gbà yìí, nínú májẹ̀mú rẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní Islam. La sawma Ramadan bila Islam. Àwẹ̀ Ramadan wo lọ́mọ ìgbà tó ní Islam? Wá ṣe Islam, yá jọ sí ọ́dí pípàtẹ́ bá fà lọ fà bọ̀, in tí ó padà mọ́ bèèrè lọ́wọ́ rẹ̀ ni pé ó yá, tí máa ti wà fẹ́ ṣe Islam yẹn, bó ní ti ṣe? Kí ni requirement àti jẹ́ Islam? Ó tún wá jẹ́ pé requirement àti jẹ́ Islam lè kọkàn sá pé kálímà náà ní kọ́ sí wẹ̀. Ọlọ́run kó fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti kìkì ní kàbọ́nà lẹ́yìn mìíràn. Bákan náà, nínú tá tún wá gbọ́dọ̀ ṣàlàyé fúnra wa tí.
Tí kálukú sì gbọdọ̀ gbọ́ yí dáadáa, ó ní pé lẹ́yìn pé yẹn wá ní Islam, ó wá tún ní májẹ̀mú mi náà, àbí ó lálàyé kan. Ìgbà wá ń wí yí pé èèyàn gbọ́dọ̀ ní Islam, èèyàn gbọ́dọ̀ ní Islam. A wá rí ẹni tí kò ní Islam, a wá ti bẹ̀rẹ̀ àwẹ̀, ó wá di ọ̀sán Ramadan, pé the first day of Ramadan, òun náà ti wá ń jọ̀sán àbí kankan, ó wá di bí aago 2 lọ́sàn, ó di bí aago 1 ọ̀sán, ó di bí aago 2 lọ́sàn, ó di bí aago 10 àárọ̀. Ó bá ní, ah, ó wù èmi náà kí n jẹ́ mùsùlùmí, mo fẹ́ gba Islam. Ó wá gba Islam lọ́jọ́ náà. Ṣé mọ̀ pé ààwẹ̀ ọjọ́ náà, ìdajì ọjọ́ nú ẹ̀ kí ló fi ṣe? Ó fi jọ̀sán. Ìdajì tó kù tó gba Islam lé lórí yẹn, yajibu alayhi al-imsak, ó gbọ́dọ̀ kẹnu oró, kò gbọ́dọ̀ jẹun mọ́. Òun náà ti bẹ̀rẹ̀ àwẹ̀ náà nù. Òun náà ti ṣe kí lápéjọ mọ́, ó ti bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ àwẹ̀ ní ọ̀sán tó ti ń jẹbọ̀ látàárọ̀, ṣó gbọ́dọ̀ san padà tí Ramadan bá lọ tán? Torí pé kò sáwẹ̀ àfèdè. So ìjọ náà kò gbọ́dọ̀ jẹun ní, àmọ́ kò gba àwẹ̀ nínú ìdájọ́, kò ní kò gba àwẹ̀ ọjọ́ òun. Tọ́, ṣé tí Ramadan bá wá lọ tán, ṣé kó padà máa san ọjọ́ kan yẹn padà àbíbò? Àkọ́kọ́, ẹnu àwọn onímọ̀ kò lórí kan, ó ní pé tí kèfèrí bá gba Islam, ẹni tí è ṣe mùsùlùmí tó gba Islam ní Hubai, ẹni tí ò kí ń ṣe mùsùlùmí tó bá gba Islam, gbogbo àwọn àwẹ̀ Rọmọdọ́nù tàtẹ̀yìnwá, Rọmọdọ́nù ọdún kan, Rọmọdọ́nù ọdún 2, Rọmọdọ́nù ọdún 10 sẹ́yìn, kò sí kankan tó máa san nínú ẹ̀, nítorí pé gbogbo àwọn àsìkò yẹn kò tí ì jẹ́ mùsùlùmí, bóyá Christian ní, bóyá gbogbo tó bá lè wó jẹ́. Ṣùgbọ́n jọ́ tó gbà yẹn, tíjọ́ tó gbà ìyẹn làwọn àfáà wá níyapa inú lé lórí. Arọ́pọ̀ yanturu náà ní mímọ̀ tí wọ́n ní ìgbó ṣe pé ó ti gba Ìsìláàmù lọ́sàn-án, òun náà ti jẹ́ mùsùlùmí lọ́jọ́ náà, ó sì gbọ́dọ̀ kára ró súlé ọjọ́ náà kó fi bọ̀wẹ́ oṣù Ramadan, àmọ́ kò láàwẹ̀ ọjọ́ náà. Ẹ jẹ́ kí ni kó wá ṣe? Wọ́n ní tí ó ṣe ni pé tí Ramadan bá lọ tán, ọjọ́ yẹn nìkan ó gbọ́dọ̀ san padà. Tó jọ sí pé ká ní ọjọ́ bíi 5 ti lọ́nu Ramadan, ọjọ́ 6 ti lọ́nu Ramadan, 20 days ti lọ́nu Ramadan, gbogbo 20 days tó lọ tí ò fi jẹ́ mùsùlùmí yẹn kò sí tó kàn wá. Àmọ́jọ́ tó ti jẹ́ ìyẹn tó jẹ́ pọ̀sán ló jẹ́, ó gbọ́dọ̀ san ọjọ́ náà padà. Tọ́yì, eléyìí ní ìròrí apá kan nínú àwọn onímọ̀ tó sì pọ̀ yanturu. Àwa ará wọn díẹ̀ nínú àwọn àlùfáà, àwọn wa ní rárá, ẹni tí kò jẹ́ mùsùlùmí látàárọ̀ di àkókò tó ṣe gba Islam, àtàárọ̀ dàkókò yẹn àwẹ̀ ìṣọ̀ràn yẹn lé lórí, torí kìí ṣe mùsùlùmí. Ẹbí ò lẹ́sẹ̀ wá ní ó máa san padà yín tí è ṣe ọ̀ràn yẹn lé lórí. Ó wá ní hadithu kan tí wọ́n wá lò. Ṣé wọn pé ń jọ́ wo ní àṣàlàyé fúnra wa pé kí Ramadan ó tó jọ́nà yẹn, àwẹ̀ wo ló kọ́kọ́ jọ́nà yẹn? Ashura, barakallahu fik. Ashura. Níjọ́ tí Ashura tí ó di ọ̀ranyàn láwọn mùsùlùmí gan lórí, àti sọ ní tí è ṣe mùsùlùmí. Níjọ́ tí Ashura fẹ́ dọ̀ranyàn láwọn mùsùlùmí lé lórí, ìdájọ́ rẹ̀ ọ̀sán ló dé, òfin rẹ̀ ọ̀sán ló dé. Ọ̀sán tó dé yẹn, àwọn èèyàn kan ò tí ì jẹun dàkókò tó dé. Àsìkò tó dé yẹn, àwọn èèyàn kan ti jẹun kó tó dé. Òfin tó wá lórí wọn ni pé gbogbo ẹni tó bá ti jẹun tẹ́lẹ̀, ó ti jẹun náà nù o. Àmọ́ ńgbà tó fi ti dé yìí, ó gbọ́dọ̀ gba àwẹ̀ súlẹ̀ ọjọ́ náà.
Ẹni tí ó bá tí jẹun tẹ́lẹ̀ kò gbọ́dọ̀ jẹun mọ́ o. Kí ló dé? Nítorí pé ààwẹ̀ ti di ọ̀ranyàn. Náà ibi àwọn àfáà wa gbàyọ rí pé Àṣúrà ọjọ́ náà, ìjà àdánbì ní kí wọ́n san padà, pé torí pé ọ̀sán ló dé, so ẹ̀gbá látàárọ̀. Kò sẹ́ni ó rí yíò dáhùn, torí kò lésì, kò sẹ́ni ó lè sọ pé ó ní wọ́n san padà. Àlàyé ló wá kù. Ẹ lóòótọ́ àrí tó ní wọ́n san padà lóòótọ́, ẹ àmọ́ torí pé bí adájọ́ kan ò tí ì dé ńgbà náà. Ala kulli hal, Allahu a'lam, Olúwa lọ́ba tí ó nímọ̀ jùlọ. In tó súnmọ́ jù ní pé bàbá ara láìgbàgbọ́ tó nígbàgbọ́ lọ́sàn-án, adékèfèrí tó nígbàgbọ́ lọ́sàn-án pé èmi náà fẹ́ di mùsùlùmí lọ́sàn-án, àtọ̀sán tó ti ní Ìsìláàmù yẹn náà làwẹ́ ti dọ̀ràn yẹn. Ẹnì kejì nínú àbíká ní májẹ̀mú kejì nínú májẹ̀mú Islam, ní májẹ̀mú tí àwẹ̀ ó fi dọ̀ràn yẹn léyàn lórí, ó náà ni albulugh, kí yóò bàlágà. Ẹni tí ó bá gbàwẹ̀ Ramadan tó sì jọ́ràn yẹn lé lórí, ó gbọ́dọ̀ ti bàlágà. Kí sì láàfin mọ̀ pé èèyàn ti bàlágà? Àwọn àlùfáà ka àwọn nǹkan bíi mẹ́ta mẹ́rin kan. Wọ́n ní níjọ́ èèyàn bá ti ń sùn tóun náà ń lálàá tí wọ́n ń dà sára, ó ti ṣe kínú jọmọ́, ó ti bàlágà. Níjọ́ tọkùnrin àbóbìnrin bá ti ń wo òkè abẹ́ rẹ̀ tí irun bá ti ń yọ ń bẹ́, ó ṣe kíní, ó ti bàlágà. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta, níjọ́ téèyàn bá pé iye wọn lẹ́nu òfin bẹ́ẹ̀ kò lé lórí tó pé bóyá béèyàn bá pọ́ ọmọ ọdún 15 àbọ̀mọ ọdún 14, which is 14 to 15 years, pé irú ẹni bẹ́ẹ̀ ó ṣe kínú, ó ti bàlágà. Obìnrin wọ́n fi kan kún tiẹ̀, wọ́n níjọ́ tóbìnrin bá ti di póun náà ti menstruate, tó ti rí nǹkan oṣù rẹ̀, níjọ́ náà ó ti bàlágà, regardless tí ó bá jẹ́ age rẹ̀. Tó bá jọba 12 years tóun náà ti menstruate, ó ti ṣe kínú, ó ti bàlágà. Ṣùgbọ́n lẹ́ni tí ó àwẹ̀ ó jọ́nà yẹn lé lórí, ó gbọ́dọ̀ ti bàlágà báyìí. Ẹni tí ò bá wá ti bàlágà ńkọ́, ṣérù ìdájọ́ tá gbé mú kèfèrí lẹ́ẹ̀kan là gbé fún náà? Ṣáà ní pé kò gbọ́dọ̀ gba àwẹ̀ àbí aláwẹ̀ rẹ̀ lálàáfíà? Kálà. Lópin ìgbà tó ọmọ kékeré bá sì ń jẹ́ mùsùlùmí o, irú ọmọ bẹ́ẹ̀ wọ́n fẹ́ ká jẹ́ kó máa gba àwẹ̀, kí a máa fi tréní ẹ̀ lé lórí. Ìgbà tó ń nó bá fi dàgbà, yóò ti mọ́ lára, yóò ti kí lápé, yóò ti mọ́ lára, àwẹ̀ yẹn ó ti bá a sábà. Ṣùgbọ́n àwẹ̀ ni ojú ọ̀nà yẹn lé lórí. Àwọn tí wọ́n ti lọ nínú àwọn sahabiyat, an pè yàwà kan ní Rubayya' bint Mu'awwidh radiyallahu ta'ala anha wa 'ani sahabati ajma'in. O èyí ò ń lọ̀rọ̀ tí awílẹ̀ kan ẹ̀rùn ló jẹ́ ẹ̀rí lé lórí. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní láàárọ̀ ọjọ́ Àṣúrà, ńgbà Àṣúrà ń jọ́nà ẹ̀, Ànábì wa ránṣẹ́ lọ ila qural Ansar, gbogbo àwọn ibi tó dàbí àwọn abúlé táwọn ansọ́rù tó ń bẹ ní Madina ń gbé. Ànábì wa ránṣẹ́ lọ gbogbo bẹ̀, ó ránṣẹ́ lọ gbogbo bẹ̀. Mẹ́sẹ̀jì tó wá mú lọ bẹ̀ ni pé man asbaha minkum sa'iman, ẹni bá jí láàárọ̀ yìí tó yẹ pé kéè jẹ nǹkan kan tó ti ń gbàwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, falyutimma sawma, ẹni ó complete àwẹ̀ rẹ̀. Wa man asbaha muftiran, ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ti jẹ nǹkan láàárọ̀ yìí, falyusum, ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ kó gbàwẹ̀. Ìwáyà kan ní falyumsik baqiyata yawmi, kó yá jẹ́ pé ọjọ́ tó kù nínú ọjọ́ rẹ̀ kó yá fi gbàwẹ̀. Ìyá ìwá ni fakunna nasumu, ó láwàá wa máa ń gbàwẹ̀ wọn, wa nusawwimu sibyanana, wa nusawwimu sibyanana, ó láwọn ọmọ wa kéékèèké náà àwa máa ń ní káwọn náà gbàwẹ̀. Ó ní àmọ́ torí pé ọmọdé ni wọ́n o, Tí bí bá ti dáàrin kan, wọ́n mọ̀ sunkún jẹ. Ó ní wa naj'alu lahumul lu'bata, ó láwá máa ń wá nǹkan ìṣeré kan fún wọn. Nǹkan náà wọ́n ṣe látara bí irun ẹran tọmọ mọ̀ tẹ́, tí inú rẹ̀ ó mọ̀ dùn tí bá ń tẹ́. Ó ní fa idha baka ahaduhum ala at-ta'am, tẹ́nì kọ̀ọ̀kan ni wọ́n bá ti wọ́n sunkún lórí mo fẹ́ jẹun o, mo fẹ́ jẹun o, a'taynahu dhak, ó láwọn máa gbé nǹkan ṣeré ní fún hatta yakuna inda al-iftar, títí tásìkò sí wọ́n fi wá tó lálẹ́ àbí márọ̀lẹ́. Ajá sí pé àwa náà ta jẹ́ mùsùlùmí lè ní, àwa náà máa tréní àwọn ọmọ tiwa náà lórí àwẹ̀, bó ti ẹ̀já sí pé àwẹ̀ náà ò tí ì di ọ̀ranyàn lé wọn lórí. Ṣáàrí nùtọ̀ pọ́ìntì kì í di ọ̀ranyàn yìí náà, ẹ má jẹ́ àgbàgbé o. Ló fi jẹ́ sí pé ọ̀rọ̀ afẹ́ káwọn ọmọdé ó gbàwẹ̀, ẹ jẹ́ á fi sí wọ̀ntúnwọ̀nsì. Ẹlòmí yóò ti mọ rí pọ́ mọ́ ní agbára rẹ̀ ò gbé mọ́. Agbára rẹ̀ ò bá gbé, ẹ má dá láàmú, ẹ jẹ́ ó túnu. Ìgbà kún tírénì ẹ̀ náà ni a tún wá encourage ẹ̀ pé òkè ya mọ́wùlẹ̀ mọ́wọ́rí, tó bá dọ̀la wà gbà pẹ̀lú ògo Ọlọ́run, kódà Ọlọ́run máa fún ẹ ládàá, so náà lè mọ́ inú rí ó mọ̀ dùn. Bá ti wá sọ lẹ́ẹ̀kan, ẹjá wá sọ ilé yìí náà bẹ́ẹ̀. Níjọ́ míì ẹni tó fẹ́ bàlágọ̀, ọ̀sán ní òdá pẹ̀rẹ̀ kún bàlágọ̀. Tírú ẹni bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ tó bàlágà àfìnà ànáhà, bóò ní kó ti ṣe ẹ ní kò náà kó gbààwẹ̀ ọjọ́ náà, ṣé kó wá san padà? Náà ní láti san padà, nítorí pé before kó tó di pé ó bàlágọ̀, ẹni táwẹ̀ ò jẹ́ ọ̀ranyàn lé lórí. Ṣé ẹnu àsìkò díẹ̀ tó fi jọ́ ọ̀ranyàn lé lórí, òun náà ní kó fi gbà. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta táwẹ̀ ó fi jọ́ ọ̀ranyàn léyàn lórí, òun náà ni al-aql. Ẹni ẹ gbọ́dọ̀ ní làákàyè. Ẹni tí làákàyè bá yẹ, àwẹ̀ òjò ọ̀nà yẹn lé lórí. Ẹni ó bá ti wá ní làákàyè tó ti ọkọ̀ jẹ́ mùsùlùmí tó wá bàlágà tí kankan ò sì dààmú làákàyè rẹ̀, dandan ni kó gbààwẹ̀. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní rufi'a al-qalama an thalatha. Ó láwọn mẹ́ta kan bẹ nǹkan bá sí kò ní lákọọ́lẹ̀. Ẹni tí ọpọlọ rẹ̀ bá yẹ, ó ti yá wèrè nú, àwẹ̀ òjò ọ̀ràn yẹn lé lórí pẹ̀lú hadith wọn. Gba anábì ó máa ká, anábì náà ani naim, ẹni ó sùn, gbogbo tó bá ṣe pé ó rí kankan commit látojú oorun, à ní fi bí, à ní fi ṣe kí lápéjọ mọ́, à ní fi bí èé ṣe tí wá ṣe nǹkan báyìí lójú oorun, torí pé ojú oorun ló wà. Anábì náà ní kọ́lẹ̀ fún hatta yastayqi, àfìgbà tó bá tó jí. Tó bá ti wá jí tí sẹ́ǹsì rẹ̀ ti padà wá, èyí tó bá wá ń dánwò ń gbà náà ní ó mọ̀ lákọọ́lẹ̀. Wa 'anil majnun, ẹni ó ti ya wèrè náà, ọlọ́mọ yà wá wèrè, ẹni ọpọlọ rẹ̀ ti yẹ, wọ́n ní kọ̀ǹkan kan lẹ̀ fóun náà hatta yufiq, títí tọ́pọlọ rẹ̀ ti ẹ̀ náà fi pé padà. Wa 'anis sabi, ọmọdé náà wọ́n ní kọ̀ǹkan kan lẹ̀ fóun náà nínú ẹ̀ṣẹ̀ hatta yahtalim, àfìgbà tọ́mọ náà bá tó bàlágà tí ń sùn tí ń lálàá. Tòkí la wá fẹ́ mú yà yìí ni pé anábùwà Muhammad sallallahu alaihi wasallam ó ní majnúnù, ó náà wà ní kọsẹ̀ rẹ̀ kalẹ̀. Ń já sí pé ẹni bá ní aláàárẹ̀ tí làákàyè rẹ̀ yẹ, àwẹ̀ òjò ọ̀ràn yẹn fún o, ó bá fẹ́ jẹun ẹ̀jẹ̀ ò jẹ́, ẹ má tún jẹ́ kí yà méjì o máa jẹ́, kò ní làákàyè, ẹ̀tún wa máa lẹ́ fi bí pa lọ́sàn-án àwẹ̀, kí wá ní kí ló dé yẹn ló náà gbọdọ̀ fíìlì pàǹgbá àwẹ̀ wéré ní òsì tí ó fíìlì nígbà tí ó ti ní làákàyè. Tọ́ káwá ní pé Ramadan wá dé, ọpọlọ èèyàn kan wá yẹ fórídìí ọjọ́ 5, brain ẹ fi lọ, kò tí ẹ̀ mọ́ tí ń ṣe mọ́, àbówọ kómà, kò brain òṣìṣẹ́ mọ́, gbogbo òṣìṣẹ́ mọ́ kàn wọ́n mẹ́ lójú kan. Tó bá dẹ̀yìn ọjọ́ 5 ní àbáyá Ramadan wá lọ, Ṣé gbogbo àwọn ọjọ́ tí ọpọlọ rẹ̀ fi yẹun, ṣé yóò dá àwẹ̀ rẹ̀ padà? Kálà, kò lè dá padà. Kí ló fà ní pé àkókò táwẹ̀ yẹn ń bẹ ńlẹ̀, òun ò ní làákàyè mọ́. So kò sí nínú ẹni táwẹ̀ yẹn jẹ́ ọ̀ranyàn lé lórí at that moment. Káwá ní ìgbà tó pọlọ fẹ́ yẹ̀ yìí, ó bẹ̀rẹ̀ àwẹ̀ láàárọ̀, ó ti wá ń gbàwẹ̀ lọ, ó kẹ́ dọ̀sán Ramadan ní kíní kankan ṣẹlẹ̀ ní nǹkan yẹn wá affect brain yẹn. Tí ẹ̀pọ̀ ti ń gbàwẹ̀ bọ̀, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ pẹ̀lú ọpọlọ tó yẹ̀wọ̀n. Kò wulẹ̀ nídìí kẹjí ó mọ́ gbàwẹ̀ lọ torí bó ti yí lórí. Àmọ́ gbogbo ọjọ́ tó bá padà gbádùn, tó bá yẹ pé kó padà gbádùn kó tó kú ò láyé, kó bá yẹ pé yín ọdún 10 ló tó wá gbádùn lára rẹ̀, tó wá yẹ pé ah, kí ló ṣe mí kẹ́, ah, orí lórí ni, ah, inú àwẹ̀ láwà, ah, àwẹ̀ ọdún náà láwà lọ fi bò ó, kódà àwẹ̀ 10 láti gbà lẹ́yìn rẹ̀. Ṣẹ́ni gbogbo àwẹ̀ tán gbà lẹ́yìn rẹ̀, ìkẹ́kọ̀ọ́ jọ́rọ̀ yàn lé lórí. Àmọ́ àwẹ̀ ọjọ́ tó ń gbà lọ tọ́pọlọ fi yẹ̀ lọ́sàn-án rẹ̀, dandan ni kó dá yóò padà. Ìmọ̀ bí ọ̀rọ̀ mi yé o. Ká assume pé ní Ramadan làwà báyìí, ó wá dọ̀sán, orí ẹnìkan wá yìí, tí ẹgbẹ́ kó gbàwẹ̀ mọ́nu, àwọn atọ́jú ẹ̀, wọ́n gbé káàkiri, wọ́n gbé lọ hospital, wọ́n gbé lọ gbá tó àti wọ́n gbé lọ lórí kí àbí alẹ́jà ló kó sí lára, wọ́n ṣáà sí gbogbo wàhálà lórí rẹ̀. Ìgbà wá parí gbogbo wàhálà ìgbà tí ó wá di ẹ̀yìn ìgbà míì, pé ẹ̀yìn ọdún 5, pé ẹ̀yìn ọdún 10, ọlọ́wà ní púpọ̀ lọ́rẹ̀ wípé padà. Ṣẹ́rí gbogbo àwẹ̀ tó wá lẹ́yìn ìgbà tó yí rẹ̀ rí òun, gbogbo ẹ̀ kò sí ìdí ó dá padà nú ẹ̀. Àmọ́ ọjọ́ tó ń gbà lọ́wọ́, irú ọjọ́ èní tá a sọ yẹn, tó dọ̀sán rẹ̀ tó pọlọ yí ẹ̀, àwẹ̀ ọjọ́ kan yẹn ó gbọ́dọ̀ san padà. Kí ló fà á? Ó ní pé ọjọ́ yẹn bẹ̀rẹ̀ bá ní ẹni táwẹ̀jọ́ ràn yẹn lé lórí. Ṣe ẹ̀kọ́ ti yàtọ̀ sí tàwọn ìta ń kábọ̀? Àwọn yìí ọjọ́ yẹn ò bá wọn lẹ́ni tí àwẹ̀jọ́ ràn yẹn lé lórí. Ọ̀sán rẹ̀ náà tó ràn kúrò nípa àwọn fẹ́ gba Islam, ọ̀sán rẹ̀ ló tó dìgbò bàlágọ̀. Bọ̀tẹ́lẹ̀ yìí ń ti ń bá àwẹ̀ bọ̀ látàárọ̀ lẹ́ni táwẹ̀ jẹ́ ọ̀ràn yẹn lé lórí. Ó wá dọ̀sán lọ́pọ̀lọ́ wáyẹ̀. So àwẹ̀ ọjọ́ ní gbèsè rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀. Àmọ́ ká ní orí tó wá yíò náà ló wá bá lọ fá tó fi kọjá sálì kìyàmọ́, hàn ní kọ ẹ̀sẹ́lẹ̀ fún. Torí fa iddatun min ayyamin ukhar tọ́lọ̀ ní káwọn tí nǹkan bá ṣe kan gbáwẹ̀, iddatun min ayyamin, ayyamu ni ó bá láyé. Gbogbo ọjọ́ tó kù náà àìsàn ló fi lò. Bákan náà, ìdájọ́ ta wá mú wáyìí tí ẹ ń torí rẹ̀ yìí, òun náà nìdájọ́ tí ó máa bá ẹni tí ó faint, tó dákú. Ó wá dákú yẹn wá lọ wọ kómà ọjọ́ 3, àbó tiẹ̀ wọ kómà ní, àbó tiẹ̀ dákú náà ni, yóò jí yóò jí yóò jí yóò jí yóò jí yóò jí inú Ramadan. Ọjọ́ kìíní fi wá lọ, ọjọ́ kejì fi wá lọ, ọjọ́ kẹta fi wá, ọjọ́ ogbó ọjọ́ fi wá lọ. Gbogbo àsìkò tó fi faint yẹn, tó fi dákú yẹn, tọ́pọlọ rò fi iṣẹ́ mọ́ yẹn, kò láwẹ̀ tí ó gbà, kò sì ní san padà. Àmọ́ ká lọ́sàn-án ni nǹkan náà ṣẹlẹ̀ sí tó ti ń gbààwẹ̀ bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, yajibu alayhi al-qada, dandan ó gbọ́dọ̀ san ọjọ́ ẹyọ kan ní padà. Kọ́lọ̀n subhanahu wa ta'ala kó mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó mọ́sá jẹ́ kó yé wa. Àwọn májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí gbogbo wa gbọ́dọ̀ sọ. Ẹni tí ó bá gbààwẹ̀ ó gbọ́dọ̀ ní Islam. Ẹni tí ó bá gbààwẹ̀ lẹ́yìn pé ní Islam, ọ̀ranyàn rẹ̀ ìyóò ti bàlágà. Bákan náà làákàyè sì gbọ́dọ̀ pé. Làákàyè tó wáyé yìí naw'un min al-marad, ìkannú àwọn àìsàn ni. Aláìsàn bó ní ó ti wá ṣe àwẹ̀ rẹ̀? Èyí wọn a máa gbé yíò yẹ̀wò insha Allah ta'ala gbogbo ndí ọjọ́ mi ọjọ́ rẹ̀. Àmọ́lẹ̀ ní idhnillah, nítorí àsìkò ibi láàdúró báyìí. Àwọn abẹ̀rẹ̀ ọba wa ń bẹ̀rẹ̀ wa bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء. هل من سؤال؟ Ǹjẹ́ tó ní ìyàbẹ̀ náà?
Irú kèfèrí tí kò kí ń ṣe Mùsùlùmí tó ń gba àwẹ̀ rẹ̀, tó dẹ̀ tún ń ṣe àwọn iṣẹ́ olóore, kí ni irú ẹ̀san irú ẹni bẹ́ẹ̀?
Ẹgbọ́.
Irú kèfèrí tí ó ní Islam tó ń gba àwẹ̀ rẹ̀, tó dẹ̀ tún ń ṣe àwọn iṣẹ́ olóore yẹn, kí ni ẹ̀san irú ẹni bẹ́ẹ̀?
Ẹni tó bá jẹ́ pé kìí ṣe mùsùlùmí tó wá ń ṣiṣẹ́ olóore, wọ́n ní kí lẹ̀san ru ẹni bẹ́ẹ̀? Ṣe ẹ̀pá àmọ́ oríṣiríṣi bẹ́ẹ̀? Ẹni rí Christian míì, ó kàlẹ̀ dédé ó sì gbé jẹnẹrétọ̀ wá mọ́sálásí, ẹgbà ẹ máa lò. Kódà àárín odidi ẹni tí tó jẹ́ Christian, ó dẹ̀ máa kọ́ odidi mọ́sálásí, ẹ̀yin mùsùlùmí ẹ máa lọ lò. Fi gọ́vnà Ọ̀yọ́ State kalẹ̀ o, Ṣèyí Mákindé, ohun tó kọ́ láwọn wíwọ̀n sọ pé yíò gọ́ọ̀mẹ́ntì láàṣọ kó fókọ gọ́ọ̀mẹ́ntì kọ́, kìí ṣókọ ara rẹ̀. Alẹ́ tó yẹ pé Christian for real yóò sì lọ, yóò sì kọ́ mọ́sálásí, ẹ̀yin mùsùlùmí ẹ̀mọ̀ kódà tó ṣe imam. Former president wa ní Nàìjíríà, General Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn odidi mọ́sálásí jẹ́rànà náà kọ́ sábẹ́kúta. In fact, láìpẹ́ yìí wọ́n lọ program kan, mo rí fídíò bí ìṣẹ́jú 5 báyìí. Àwọn mùsùlùmí náà sí ó sì tún wá bẹ́. Ayé ẹ̀kọ́ ni ó ní pé kí ní ẹjọ́ pé nǹkan àwọn mùsùlùmí ní ìmọ́tán sí mẹ́ o. Àmọ́ kí mo kàn fẹ́ mú bẹ̀ ni pé gbogbo àwọn èèyàn báyìí á máa wà táwọn ọmọ rò pé àwọn ṣiṣẹ́ iṣẹ́ dáadáa. Bó ti ẹ̀ ṣe pé àṣẹ òbíṣẹ́ ìyóòkà ọ̀rọ̀ láàfin máa rántí ọ̀rọ̀. General Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ kinní kan bí ìjókòó yẹn. Wọ́n ní ibẹ̀ ṣe ń wò mí, èmi náà dẹ̀ lọ lé kí ó ní kékeré o. Wọ́n ní but kò bó ń kó àtọ̀rẹ́ ó làwọn àbábí léun kó lè kéwú. Subhanallah. Sẹ́ni gbogbo ọ̀rọ̀ ni ẹ̀ ó ṣe subhanallah. Ara ìlànà àwọn àgbàlagbà ta ní ká tún sínú. Èwo ti gba tẹ́ bá tó yọ ẹgbà sáwọn ọmọ, ẹgbà kọ́lá fi ń tọ́mọ̀. Ádàwà sahih. Tẹ́rí ẹgbà last thing ní inú ta fi ń bọ́mọ wí. Ìwé pọ̀ tí èèyàn fi mọ́ ń bá ọmọ wí. Kódà ọ̀nà pọ̀ tí wà fi kó bẹ̀rù ẹsẹ̀ mi àwọn ọmọ. Kó sí gbogbo ẹ̀ náà lẹ́gbà gbégbà ẹgbà wá gbà ẹmẹ́gbà ẹgbà bó. Ṣe yá àfá àkọmọ ń kéwú, ẹ dákun ẹ lọ yí padà. Ibi ẹlẹ́ àwọn èèyàn lè kéwú, ó ṣe kínú, ó tó gẹ́ ẹmọ́ lé àwọn èèyàn lè kéwú mọ́. Ẹ̀yin náà orí Ọbásanjọ́ lẹ léwu ni. Kálẹ̀ ẹ̀lẹ́ Ọbásanjọ́ lè kéwú gbà kékeré ni. Ọlọ́run ló mọ tí bàbá wọn bá dì fún wa nísìn. Pọ̀ẹ́ ti lẹ́rẹ́ lẹ́ni kúrò nísìn, ó ti wá sá lọ yányán ti ẹ̀ ní. Ọlọ́run ṣàánú wa. So ọ̀làjú ẹgbẹ́ wọnú kọmọ ń kéwú. Ọ̀nà pọ̀ táà fi mọ́ bọ́mọ wí tọ́ mọ́ ó fi mọ̀ pé ń bá wọn wí. Ṣebí ìntẹ́ ìná fún náà ni pé ẹ fẹ́ kó mọ̀ pé tó ń ṣe ò dáa. Ẹ ọ̀nà pọ̀. Ọ̀nà pọ̀ ni wọ́n tẹ́ ẹ lè yọ́kù láàrin àwọn yòókù rẹ̀ kẹ́ ní kó lọ dádó sí kẹ́ isolate ẹ̀. Ó kí ló máa ń dún ọmọ kékeré fa? Pé ah, gbogbo àwọn ẹ̀lẹ́ wá ṣe kéèkéè wá ṣe fíìmì. Ah, ẹni tí ò já sí fún ọ nípa ọ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ yóò dún wọnú. But ẹ gbá gbogbo gbàgbàgbàgbà. Bí ìwà ẹgbà yìí gan gbà mí o máa ń corrupt ọmọ náà. Because níjọ́ tẹ́ bá jẹ́ pé ẹgbà gbì, ẹgbà gbò, ẹgbà gbà, ọmọ kan conclude níjọ́ kan pé n bá ṣe kò ju ẹgbà lọ. Ṣe níjọ́ tọ́mọ bá ti rí ẹ̀mí kò ju ẹgbà lọ, ah, káyé ọmọ ọmọ bàjẹ́ àánú Ọlọ́run kù. Kò sí tí ò ní lè ṣe mọ́. Tó láti bìdí pé kò ju ẹgbà lọ. Ọlọ́run kó mójú kó fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tọ́ igbórú àwọn èèyàn tán bá wá rí báyẹn, táwọn wá ń ṣiṣẹ́ olóore, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń dá sí mọ́ṣáláṣí, wọ́n ń gbẹ́ kànga, wọ́n ń ṣàánú àwọn èèyàn, wọ́n ń fáwọn èèyàn lóúnjẹ. Oníbèrè wa ní bó wá ní láàdáa gbogbo wọn bẹ́ẹ̀. Àkọ́kọ́, àáfàá òun ni kó ṣàlàyé ìdájọ́. Torí wọ́n rà àwọn ẹlòmíì náà tán máa ń ṣàṣìṣe láàrin yìí. Ìdájọ́ ni ó ṣàlàyé pé á nínú ṣẹ̀ríà o, kíní yóò bá dájọ́ báyìí lọ. Nínú ṣẹ̀ríà o, kíní yóò bá dájọ́ báyìí lọ. Nínú ṣẹ̀ríà o, kíní yóò bá dájọ́ báyìí lọ. But ẹ̀san tá a sànyàn lórí ẹ̀, ìwọ kọ́ ló ń pín ẹ̀san, ta ní pín ẹ̀san? Allah. So ẹni tí ò bá ṣe mùsùlùmí tó ń ṣàwọn ṣe olóore yìí, ẹnu ẹnìkan ò gbá kan ní kò ní gbẹ̀san. Àmọ́ tó rà sí lálàyé ìdájọ́ ni pé ẹ̀san tẹ́ni tí èé ṣe mùsùlùmí ó bá wá gbà ó, kìí ṣe lálìkìyámọ̀. Níbo ni ó ti gbà? Tọ́rọ́lọ́wọ́ ìjẹ́ èèyàn gbé.
So tẹ́ni tí èsè mùsùlùmí bá lọ sí àwọn sí olóore, ń kọ́ mọ́sálásí, ó ṣe gbá, ó ṣàwó, ó ṣe gbá, tó jẹ́ ṣẹ́ tó yẹ kí èèyàn fi gbà àlùjánnà, àmọ́ kò gba Islam. So kò wá ní dálì kí á mọ̀ kó máa sọ fọ́nà gbin Ọlọ́run ẹ, ok, ó ti ẹ̀ ní kèfèrí ni mí, pẹ́fẹ́ jù mí síná, after all èmi náà máa ń ṣe àwọn nǹkan báyìí náà, ó wá ní yíò kọ́lọ̀ wá ní ọ̀ṣẹ́ lásán ni. Ọlọ́run ìjẹ́ èèyàn gbé wọ́n lọ́nà tọ́lọ́run wà gbọ́rọ̀ rẹ̀ gbà ní pé ayé tá a wà yìí náà yóò mọ̀ rẹ̀sán rẹ̀. Ayé kan lè máa dùn fún, ayé lè máa dáa, ayé lè máa dán fún, yóò sáàrí orí pa dáadáa rẹ̀ tí ń ṣe, yóò máa rí ní ilé ayé. So àmọ́ tó bá dal kìyàmá, gbogbo àwọn tí wọ́n lálìjánnà ni ọlọ́ni wa qadimna ila ma amilu min amal faja'alnahu haba'an manthura. Tí ó bá ti ní iman tó ní Islam, ọlọ́mọdé àṣàṣìdànù. Ẹ̀dàkùn, kí wá láǹfààní sí àlìjánnà tá wá ń ṣe tá ń gbẹ̀san rẹ̀ láyé? Ibẹ̀ náà láti wá mú dájọ́ kan wá fáwà tá a mọ́ ń sọ dájọ́ náà fáwọn èèyàn. Àmọ́ rántí pé kan náà wà lùfáà wá pàkíyèsí wọn. Ẹni tó kírun wá kí dáadáa, má sọ pé kò ní ní ládàá. Nítorí àsọ ní pé kí ni o, ọ̀ nírun o, ọ̀ ní kí ni, ọ̀ nírun o, torí irun ọ̀ ṣàlù alámẹ́, àbí irun yìí àlọ́lá rẹ̀ òpin bẹ́, àbí irun rẹ̀ ọ̀rùkú dáadáa, àbí kíníkan rẹ̀ ọ̀ nírun lọ sọ. Ṣùgbọ́n lọ́hun lè wo nǹkan míì lára kó fi san lẹ́san. Kò sínú nínú ọ̀hún náà nídàjọ́. Ẹwọ̀rọ̀ kan èyí ò lọ́nà tí Sheikh Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah táwọn àwọn alábòsí aládàdálẹ̀ mọ́ ń gbé káàkiri. Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah wọ́n sọ̀rọ̀ kan nípa Mawlidi Nabi. Wọ́n lẹ́ẹ̀rẹ́ lómi tí ó sì Mawlidi Nabi tí ó wà gbalada, wọ́n sì mọ́ ń kọ̀ndẹ́mù Mawlidi Nabi o. Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah wọ́n mọ́ kọ̀ndẹ́mù Mawlidi Nabi. Àwọn ẹlòmí ó ṣe Mawlidi Nabi, pàníyàn tó ń fi ṣe ń tí ẹ̀hún bí àwọn ìyá wa tó ipá wọn ò dá nǹkan kan mọ̀, àwọn bàbá wa táwọn ò dá nǹkan mọ̀, táwọn àfáà ti tàn jẹ́ ṣe pé ń jọ mòlúdì báyìí, àwọn góòtù kówó lé, àwọn gan ni ó rẹ̀ràn fún wọn, àwọn ni wọ́n pẹ̀ràn tẹ́ pé àníyàn tí wọ́n ní pé ah, afẹ́ràn ànábì kọjá kíní, kò sí etí ilé náà torí ànábì, ìfẹ́ ló bá wọn sí àwọn bá wọn mọ̀ dájọ́ àwọn àṣẹ. Sheikh Islam Taymiyyah rahimahullah ní pé àníyàn dáadáa tán ní o, ó ṣeé ṣe kọ́lọ́hun ó fi san wọ́n lẹ́san ẹ̀san nu pọ̀ iṣẹ́ tán kàn sí ẹlẹ̀ yìí oníṣẹ́ tí ò bá mú ló fi jẹ́ sí pé ọ̀rọ̀ à ń pín ládá mẹ́bọ̀lọ́ ń pín tí wọ́n bá máa múdájọ́ lọ́wọ́ fáwọn èèyàn, ìwọ máa sọ ní pé eléyìí kò lálàáfíà, eléyìí kò dúó, eléyìí kò pé, àlùalá yìí kò pé, irun yìí kò pé, irun yìí kò correct, irun yìí tí dájọ́ ti ẹnu. Àmọ́ ọgbàládá, ọ̀nígbàládá, ọwọ́ná, ọ̀níwọ́ná, èyàn wà lìjánà, kò ní wà lìjánà, má bọ́ Ọlọ́run pé o. Ẹni tó bá pè ní alálìjánà yóò jẹ́ ni tọ́ rẹ́ rí sóòsé fún pé a bí àwọn sàhábà ridwanullahi alaihim tánàbí fún wọn ní ṣàhádà pẹ̀lú àlìjánà, àwọn al-anbiya wal-mursalun, àwọn ànábì ọ̀rọ̀, àwọn òjíṣẹ́ tàjírà kọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run pé ọmọ àlìjẹ́nà ni wọ́n. Abẹ́lẹ́yà àwọn yìí ń kọ́ wá ní àfáàyín kan lù kan, àà ń dáfà wà ìgbìyànjú dé, kódà inú àlìjẹ́nà náà ti ń wẹ̀ lọ́wọ́ báyìí. Ọ ibára rẹ̀ dásóhun bọ́ọ̀sí wá gbọ́dọ̀ sọ pàtà àlìjẹ́nà náà ni mọ́ sọ pàtí náà. Ǹjẹ́ mọ̀ páwọn àfáà gbé kinní kan yẹ̀wò? Àwọn kèfèrí tá a ti mọ̀ pọ̀ mọ́ náà ni wọ́n. Kèfèrí tí yóò ní Islam tọ́lọ́ bá jẹ́ kan khalidina fiha. Wọ́n nígbà tí kèfèrí kan bá kú lẹ́nkùlé rẹ̀, ó wá lóhun jọ́nù, ìwọ ò gbọ́dọ̀ ṣe ìtìláwé àà iná sòsé kọ máa dáwákà pé iná ló ń lọ tààràrà, iná ló ń lọ tààràrà, jọ́nù tó ṣaláìsí o, iná ló lọ iná bàbá rẹ̀ àbí ìtí bàbá rẹ̀ dákalẹ̀ àbí ìtí Ọlọ́run bá ṣe, torí kó ti di mu'ayyan. Ìwọ sọ̀dájọ́ mutlak ipé a ẹni tó kú láì ṣe mùsùlùmí, ọlọ́nidájọ́ wọn níbo ní iná. Tọ́ ọwárí jọ́ọ̀nù tó kú tí ò jẹ́ mùsùlùmí, ìjọ́ lè sọ pé jọ́ọ̀nù yìí ẹgbàgbé ẹ̀ tààràrà ní bó ti kú tán. Ibẹ̀ àwọn àfáà wa yapa irun Aláwọn tán ní kódà al-mu'ayyan tó jẹ́ káfírù al-mu'ayyan, a lè jẹ́rìí pọ̀ mọ́ náà ni. A sì láwọn tán ní al-káfírù al-mu'ayyan má dẹnu rẹ lọ́bẹ̀. Kàn mú dájọ́ wá general ìdájọ́. Láti mọ́ ibi kíní kan bẹ̀yẹn ká kíyèsí gbogbo àwọn mùsùlùmí àti gbogbo àwọn àfọ́ oníwà àṣẹ mọ́ ṣọ́ra. Ṣẹ́rí ọ̀tọ̀ ní ká tú dájọ́ lẹ̀ pé ẹni bá ṣe báyìí ìdájọ́ rẹ̀ ní báyìí, ẹni bá ṣe báyìí ìdájọ́ rẹ̀ ní báyìí. Ọ̀tọ̀ ní yíò. Ọ̀tọ̀ ní kó wá dórí lágbájá ọmọ lágbájá, ibẹ̀ ń wọ́n ti wá máa ń gba káwà very very careful. So ọ̀tọ̀ ní al-hukm al-mutlaq, ká ṣe dájọ́ tó tatúlẹ̀ tó wà general. Ọ̀tọ̀ ní ká wá fẹ́ ṣe ìdájọ́ ala al-a'yan, pé lágbájá ọmọ lágbájá. So Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Kí la fi lọ gbogbo àárín yìí ni pé tọ́rọ̀ bá ti ń dọ̀rọ̀ ládá, ọmọnìyàn kọ́ ní pẹ́yìn wọn, ọmọnìyàn sì kọ́ ní ṣètò yíhun ta ní ṣe èyí tó kà wọn onímọ̀ àtàwátà ń jọ ọmọ ọmọ kéwú lẹ́yìn wọn, onìkan sọ̀dájọ́ pé á nǹkan báyìí kò lálàáfíà, eléyìí ló lálàáfíà. Ìwọ tó kírun tó ṣe báyìí, irun rẹ kò lálàáfíà, ọ nírun, irun rẹ ò pé, irun rẹ ò lójútùú, báyìí ló gbọ́dọ̀ ṣe, báyìí ló gbọ́dọ̀ ṣe, in tó kọ ní ìmọ̀ mù. But ẹni tó kírun tí májẹ̀mú òdèrún rẹ̀ yìí, sọ́nà lè ṣàánú rẹ̀ kó fún ládá, sọ pé àfọ́ ò gbọ́dọ̀ lọ́bẹ̀ wọn torí kìí ṣiṣẹ́ tí wọn ta ló nìyí wọn? Allah subhanahu wa ta'ala. Allahu a'lam.
Wọ́n ní kí báwọn sọ fatiwa lórí pé mùsùlùmí máa gbé lórí.
Àwọn àlùfáà wa náà máa ń ṣe fatuwa, àwọn èyí ṣe fatuwa yà yìí. Àwọn nìkan ṣe fatuwa lórí tí mùsùlùmí wọn jùlọ, àwọn àlùfáà wa náà máa ń ṣe fatuwa àti ìdégbò mufti. Máa fi mufti lórí wọn pé mufti jẹ́ ìjẹ́lẹ̀ Yorùbá yìí o, àwọn mufti eré pálẹ̀ ń jẹ́ o, mufti tí ò bá bá jẹ̀mú lọ, mufti eré pa. Ọ̀ṣọ́ pé tí ó bá jẹ̀mú ìfìtàwù bá délẹ̀ tán, kálukú náà mọ̀ pé ọmọ tó wọ́n tọ̀ ìdínú ẹ̀wà ní dé àyí náà kí ẹ̀wà ní ká máa ṣe fatuwa. Àwọn èsì àti ti sọ́lá ìmọ̀ye ìgbà náà tẹ́lẹ̀, àìṣe fatuwa ń bí yìí. Táwọn èèyàn bá béèrè béèrè tá ń dáhùn bá mọ̀ pọ́rọ̀ kan tá a ti gbọ́ lẹ́nu onímọ̀ kan, àbí tá a ti kà á nínú ọ̀rọ̀ onímọ̀ lọ́dí gbogbo ọ̀rọ̀ tá a sọ nísìn ládàá òsì ládàá yìí, mo rántí dáadáa pẹ̀lú àfáà tí ti kọ́kọ́ gbọ́ láyé, al-allamatu Sheikh Ali ibn Hasan al-Halabi rahimahullah rahmatan wasi'a, kan tó wá ṣe ìhálà lọ sáwọn ọmọ so ìdínú ẹ̀yà yìí, àwọn èsì gíní àìsí fatuwa, àwọn èsì ṣe mufti. Ẹ̀hẹ́, so tá à ń ṣe ni pé à ń ṣe naqlu ma'lumat àwọn àfá, àwọn pé àwa tó kú bóyá ẹni tó béèrè nísìn, access táwa ní òun ò ní access, pé àwa kọ́ Lárúbáwá díẹ̀ díẹ̀, a sì mọ́ kà nínú tírà àwọn àfá wa, a sì gbọ́ Lárúbáwá díẹ̀ díẹ̀, à ń gbọ́rọ̀ àwọn àlfáà wa, táwọn àlfáà wa wá ń wí ohun táwọn gbọ́ lẹ́nu wọn àti tá ń kà nínú ọ̀rọ̀ wọn, òlànà máa sọ pé a báyìí ni ìdájọ́ rẹ̀. Ọlọ́run mọ́ṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. So ìdínú kí yẹn kàn jẹ́ correction fún gbólóhùn fatiwa ò sí fatiwa. A ṣé mùsùlùmí wá lè jẹ́ olóńgbò? Olóńgbò wà nínú ẹran tó ní eyín ọ̀gàn tí sì máa ń fi eyín ní jẹ́ ẹ iṣẹ́ àmọ́ fi ń pèkúté ẹ̀ bá máa gbogbo nǹkan. Ìdínú ẹranko tó lè wà pẹ̀lú wa ní, ẹranko tá lè bá ṣeré ní. Kódà ní tánàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam fún wa ní pé ẹranko tí máa ń tàwáàfù wa ní, tí máa ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. So ọlọ́mọṣá ṣàlékún àgbọ́yé sí fún wa. So kìí ṣe ẹranko tá a máa ń jẹ, àmì ẹranko tá a lè ní gẹ́gẹ́ bí pet. Ó lò dá púpọ̀ kí yóò ní gẹ́gẹ́ bí pet. Ìyẹn náà ló fa ti as-sahabiyyul jalil Abu Hurairata radiyallahu ta'ala anhu. Ọlọ́mọṣá ṣàlékún dáadáa fún wa. Bí yẹn bá sì dé Mọ́kà tó dé Mọ̀dínà lónìí, yóò bá olóńgbò tó pọ̀ mẹ́ rópùrọ́ kan tó ní àwọn alùsùn náà, torí Abu Hurairah náà sì fẹ́ràn olóńgbò, torí Abu Hurairah náà sì ṣe kórìíra ajá, Abu Hurairah ló kórìíra ajá. Ọ̀ ìsinmi òpùrọ́ lọ́ ti bá tiẹ̀ jẹ́ yẹ̀yẹ́. Ṣé béèrè mí ìbẹ́lẹ̀ àbá?
Wọ́n ní pé ìgbà tẹ́tẹ́ yìí sọ pé ọmọ kékeré ká máa kọ́ wọn ní àwẹ̀, wọ́n ní tó túmọ̀ sí pé wọn ní ní ládàá torí wọ́n sì ń kọ́ lọ́wọ́ ni.
Ah, ǹjọ́ mọ́ kí àti ara tá ń sọ lọ, ara tá ń sọ lọ, ara tá ń sọ ọ́n sọ kékeré ò ní ní ládàá. Àkọ́kọ́ ni pé àwọn iṣẹ́ táwọn ọmọdé bá ń ṣe nínú táwọn onímọ̀ àmọ́ ṣàlàyé, ó ní pé àwọn òbí wọn, àwọn ni wọ́n máa gba ládàá rẹ̀, nítorí pé wọ́n tí máa kọ̀ǹkan lẹ̀ fọmọdé. Níjọ́ kan Ìkan náà wọn sahaba radiyallahu alaihim wọ́n wà ní hajj. Àwọn nábì àtàwọn sahaba wọ́n wà ní hajj. Ibi wọ́n ti wá sí hajj lọ́wọ́, bí ẹnìkan sí na ọmọ kan sókè nù, ara tá ń sọ bí ọ̀rọ̀ iṣẹ́ àti ládánù. Ó wá na ọwọ́, ó wá gbọ́mọ kékeré sókè, ó wá ní ànábì ṣọwọ́ nàbí, ó ṣáà gbé ọmọ sókè báyìí tí wọ́n fi pọ́mọ kékeré rẹ̀. Wọ́n ní ẹwọ́ mọ̀ yóò alihada hajj, alihada hajj, ọmọ yìí jọ ní hajji? Ànábì ní na'am, bẹ́ẹ̀ ni ó ní hajji, walaki ajr, àmọ́ ládá tí ó bá yẹ kó gbà, ìwọ ló gbà. So ìdí nìyẹn, ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. So ọmọdé, àwọn sí olórí wọn, àwọn òbí wọn ni wọ́n máa gbà dáadáa wọn. Àwọn afáàsì máa ṣàlàyé débi kan náà. Àwọn kìíní kan bẹ ládánwò tó bá báyìí, Ọlọ́run máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ní tádánwò bá dé báyìí, Ọlọ́run máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn anìtọ̀ bàbá wá rí ọmọdé tí nǹkan kan wá ṣe tó jẹ́ ń taàrò pé tó bá ṣàgbàlagbà ní máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ̀. Ọmọdé sì ni ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Níṣẹ́ àìsàn, táìsàn bá mú èèyàn, ẹgbẹ́ tá máa wífà láìsàn ni pé la ba'sa tahurun insha Allah. Tọ́ ọwọ́ àìsàn wá kí ọmọdé mọ́lẹ̀ tí ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá ń tọ̀ mọ́ tọ̀húrù? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní ọmọ kékeré tó rẹ̀ òun ló fara gbà rẹ̀ lóòótọ́, àmọ́ ẹni tí dààmú ó bá jù ó ní kíni, òun làwọn òbí rẹ̀ méjèèjì. Pẹ́sọ àwọn òbí rẹ̀ yẹn, ìdààmú tó bá wọn àti wọ́n ti ń rẹ ọmọ, ẹ̀ṣẹ̀ tí wọ́n láàmú wá bí ṣe kínú láàmú fi parẹ́. So ìwọ òbí tí ọmọ rẹ̀ bá ń dààmú gbà mí, ìwọ gan mọ́ tí ìwọ gan dààmú lórí ọmọ, pé ó rí ọmọ wá ń gbé lọ́wọ́, tí ń gbé lọ síwítù lé ní lọ ń gbé lọ lọ́la, bọ́ tí ń gbé lọ kíní kan, kí wọ́n náà mọ́ rẹ̀ pé ah, ó sì lè jẹ́sẹ̀ tèmi ló pọ̀ lọ́lọ́run wá fẹ́ kó dààmú bá mi tó wá bá ọmọ yìí, Ọlọ́run fẹ́ pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ̀. So àwọn òbí ni ọ̀nà kí ṣe ló bí èyàn mọ̀ pé kíní mọ́ sí ìlara tó bá rẹ àwọn ọmọ mi jọ mi, ó ti á nìkan nu wọn, òun ṣe bí ẹni jẹ́ ntúbà tó bá ti wá rẹ̀ yóò wá rọ pọ́jọ́ kalẹ̀, àtàrà bá ń gbóná wàwàlá, èyí sì máa tàn máa pé gbogbo ara ilé tí sì gbóná tí ẹ̀ máa wá ṣe èmi, so that ìwọ ò strong, ìwọ yóò kàn máa ṣe gbogbo yóò máa sọ̀rọ̀ ẹ̀ kò ní yé yín méjì ní mọ́bí tí ń lọ, gbogbo ara tiẹ̀ tó ń gbóná, ìwà kára tèmi ní gbóná nísìn, àá mo mọ̀ kí inshallah wà wà alright. Meanwhile ọlọ́mọdé ara burú náà ni ìjọ kan náà ni ó sọlúwà ìrìnà tó yóò kọjá sí alkiyama, àmọ́ tó ń pè ní èèyàn nífẹ̀lẹ̀ fún ọmọ nù. So àlàyé ìfẹ́lẹ̀ ṣe tẹ́síkì ara tèmi o, ìfi fọ́ra mi mọ́ o, but a fi ṣàpèjúwe fún wa pé bírú èmi tí n ti ẹ̀já mọ̀ kankan yìí bá lè máa ronú bá wọn ṣe ẹ̀pẹ́ lómi tó bá tún wá ka ọmọ kún ẹ̀gbọ́n wọn tún ìkódà ìlòmí òun fẹ́ lé ní pé kóhun ti ẹ̀fẹ̀ kan sùn lẹ̀ kóhun ti ẹ̀kú gan torí ọmọ ń gbà mí. So nǹkan tó fa ní jẹ́ pé àwọn òbí á máa nírò àwọn lára mi ọlọ́wà.
Wọ́n ní pé àwọn dàgbà lórí pé àwọn gbọ́ àgbọ́yé pé téèyàn bá ti mọ̀mọ́ jáwèé kan, èèyàn máa fi 60 dá padà.
Okay.
Pé ṣé ó wá lálàáfíà pé téèyàn bá ti jáwèé, kápẹ́ èèyàn jáwèé mẹ́ta sí 60 lèèyàn fi máa dẹ́yìn wọn padà, tó pé tó lálàáfíà sà?
A ti ṣàlàyé ní ọ̀sẹ̀ tó kọjá pé
Nǹkan tẹ́ni ẹ̀ refer sí ni pé tó bá jẹ́ mẹ́ta,
question àwọn critics, ẹ má bínú, àwọn tí ìfi máa ń ka question dà tí wá ti ń di àwọn question tẹ máa ń kà ń gbà mí lóòótọ́, àwọn èèyàn ṣẹ̀ mọ́ message padà pé ẹ gbà láwọn ti sọ̀rọ̀.
No, wọ́n
À eléyìí ti kú láti jọ ní ìsì charge.
Ó jáde.
Yóò ṣẹ̀ṣẹ̀ come up ní bá mú èyí mú iPhone yẹn wá. Ó yá, máa sọ question ní lọ kí wọ́n gbọ́. Ìbẹ́ ilẹ̀ gbọ́ yí lára.
Mo yẹ sọ náà nìyẹn.
Pé
Wọ́n ní fáwọn dàgbà lórí pé àwọn àgbọ́yé tó wà fáwọn ní pé téèyàn bá mọ̀ọ́mọ̀ jáwèé, so èèyàn máa fi 60 dáwọ̀ yẹn padà lórí àwẹ̀ ẹyọ kan téèyàn bá já. So pé ṣé téèyàn bá pé ìyàgbọ́ yìí yẹn tó lálàáfíà bẹ̀?
Tó bá jẹ́ mẹ́ta, ó máa jẹ́ 1.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
In tó ń sọ náà wà nù ilẹ̀ àtakò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìgbà tó ní 60 ní.
Ẹ 60 lórí ẹyọ kan.
Ẹ as in 60 ẹyọ kan, mẹ́ta máa wá jẹ́ 180. Ẹ̀ kí láriwo tí ẹ kí lọ́n bá káànú sí àyíyàn tó jáwẹ̀ wọ́n sì ń bá wọ́n bá wọn káànú. Àkọ́kọ́ ni pé ọlọ́mọṣà fún alágbòye ọ̀rọ̀ rẹ̀. A ti clarify kíní kan fúnra wa ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹni bá jáwẹ̀ ọjọ́ kan, yalla yalla, ishhad ishhad.
Sars ẹ má bínú, ẹ tún tẹ̀síwájú, ṣé 60 yẹn lè wípé so
Gbogbo ẹ̀ náà ní wọn náà. Ẹ̀tún rẹ̀ afágbàlagbà ẹ̀sì tún bọ́ kéré ṣeré pa. Kọlọmọ alẹ́ kí ó gbò ẹ̀yẹ fílẹ̀, èmi ó jí àti ìwà ìdìdé lé kí ẹ̀yẹ fílẹ̀ kó máa sùn àbí kí ní ṣe ẹ kó máa sùn náà ò ṣàgbọ̀rọ̀ kọjá jẹ́ fìdí mọ́tọ́rọ́sá ẹ̀yẹ fílẹ̀ tí ọrí sí gbogbo èèyàn lọ ń wẹ̀ tán lọ múra ìwọ̀n sùn ẹ̀fílẹ̀. Náà ọkùnrin ti distract wa ní ìsìn ara táwọn sọ. Ẹni tí ó bá wá já àwẹ̀ ẹyọ kan, ipe kó gba 60 padà kò lẹ́rìí. Ṣe wọ́n pa yẹn bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá? Kò sí evidence tó prove ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ò bá dẹ̀ ti ní evidence, ká má fi hanra wa ní ìmọ̀. Èyí tá wá wí yìí, a fi encourage ẹni tí ó mọ jọ̀sán lọ́sàn Ramadan. Ẹni pa fi hadithi dé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sùn jọ náà tó lálàá, tán ní kó gun orí òkè kan tó lóhùn lè gùn, táwọn màláíkà fi fọ́ yìí lọ fi gbé èjìká rẹ̀ méjèèjì, màláíkà kan mú bí kan mú bí, àwọn gbé gùn, wọ́n gbé fò, wọ́n gbé lórí òkè. Nígbà tó dórí òkè ló ra àwọn tán jìyà nínú náà, ló wá ń gbọ́ ariwo, ń gbọ́ uwahu ahli an-nar. Máa ní ariwo owó rẹ̀, wọ́n ní hadha uwahu ahli an-nar, ariwo àwọn ọmọ náà. Ànábì wá rí àwọn èèyàn kan tí wọ́n fi gìrìgìsẹ̀ yìí mọ́ Yorùbá tí máa lò fún kìíní káṣán ibi ẹ̀yìn ẹsẹ̀ wá báyìí, ẹ̀ ibẹ̀ ńkọ́, ẹ wo bí ẹ̀yìn ẹ ihò tó wà níbi kọ́ ẹ obi tẹ́ fọ́kàn ẹ̀ kí lórúkọ bẹ̀ ẹ gbọ́ Yorùbá ní ẹ̀sìn ní gìrìgìsẹ̀ ibi ẹ̀yìn ẹsẹ̀ wa báyìí, tí kálukú bá wo ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀, ẹ máa rí pé iṣan kan wà níbi ẹ̀yìn báyìí. Iṣan yẹn bá fọwọ́ kan àlàfo méjì, ẹ́ rí pé bí ihò kan wà ńbẹ̀, bí ibẹ̀ náà wá dálú tán kí ó kún bọ̀, òun náà fi sun wọ́n mú kí wọ́n sun ẹkún, wọ́n pariwo. Níbi wọ́n pariwo dé, ẹnu wọ́n ti ya, ẹ̀jẹ̀ wá ń ṣàn mẹ́, bẹ́ẹ̀ náà ń pariwo nínú nira. Anábì lóun wá bí wọ́n pé yí àwọn ilé ìkíná ṣe ẹ̀ aláwọn ilé ni àwọn tí wọ́n máa ń jẹun qabla tahillati sawmihim, tí wọ́n máa ń jẹun lọ́sàn-án àwẹ̀ tásìkò sínú òsì tí tó. So èèyàn gbàwẹ̀, èèyàn jáwẹ̀ lọ́sàn ọjọ́ kan tó ń jẹun ọ̀sán, ìyà tó ń múra kalẹ̀ dè ní wọ́n lọ́mọ sí wa lọ́mọ náà, wọ́n sì wá lẹ́ni ìyà. So àmọ́ bó ti rí Láwí yìí, ǹjẹ́ bẹ́ẹ̀ ni ní bá wá jáwẹ̀ lọ́sàn àwẹ̀ sáà lè kó gba sí tí ńlá ẹni arẹ́rìí fún tí wọ́n ní ó sì bẹ́ẹ̀, òun lẹni bá báyàwó rẹ̀ sùn ní ọ̀sán àwẹ̀. Tọ́ ẹni bá wá já àwẹ̀ ọjọ́ mẹ́ta, ṣẹ̀gbà láti ní kí n ṣe sísí mọ́ yìí, kí ni yóò ṣe? Àwọn ọjọ́ mélòó ni ó dá padà? Tí àwọn pàtó wáyé náà pé àwọn àfáà mi gan ni ó mọ̀ dá padà. Wọ́n torí pé orí burúkú tó ṣe kọjá kóró pọ́lọ́hun ó gbà tóun bá dá padà, tó ró mọ̀ọ́mọ̀ sí Ọlọ́run ní pé lẹ́yìn kó mọ́ lọ wá bí ó ti rójú rere Ọlọ́run. Àwọn míì sì ní irọ́ kó sì gbà náà kó fi ṣàṣẹ, àmọ́ Ọlọ́run ò nídìí àwẹ̀ rẹ mọ́ tó rọ mọ̀ọ́mọ̀ jẹun lọ́sàn-án àwẹ̀ ni. Nǹkan burúkú ni, kìí ṣe nǹkan kékeré. Ṣe rí ẹ̀ṣẹ̀ tó ní kàfárọ̀ ń gbà míì, ó mọ̀ tó sì san. Sọ́rí tí ò ní kàfárọ̀ ọmọ tó ọmọrún tó bá pàdé wájú Ọlọ́run. Ó nírú ìyẹn báyàwó rẹ̀ sùn lọ́sàn àwẹ̀ tá a máa wí, àwọn afá máa yan o. Ìyàwó tó ṣe nìká ìnáwí o. Ó ní tó bá bí tó bá gbarú àwẹ̀ ní padà bí ó lè ráàánú Ọlọ́run. Àmọ́ ìwọ tó lọ ń bá lè rẹ ṣe zìnà lọ́sàn Ramadan náà, má wulẹ̀ lọ́n gbàwẹ̀ sí ti tó rágbákò tó ṣe kọjá káwẹ̀ sí ti kó fọ́ ọmọ kò mẹ́. Àgbákò tó ṣe ó kọjá àwẹ̀ 60. Sọ ní pé àgbákò ńlá ni. Ẹ má rò pé yá nǹkan gidi ni, kìí ṣe nǹkan rè. Ọlọ́run kó mójú kó fẹ́ ní kọ̀ọ̀kan wa. So ká mójútó àwẹ̀ wa. Tọ́ ẹni bá báyàwó rẹ̀ sùn lọ́sàn àwẹ̀ tóun bá wá sí lọ́jọ́ mẹ́ta, ẹ̀hẹ́n, èyí ò lẹ́mọ̀ bá calculate rẹ̀. Èyí ò ní 60 times 3, kí ló jẹ́ o? 180. So ibi tó bá bá láyé ara rẹ̀ dé, ọ̀ mójútó pé káwọn afáwà fà kan mọ́ra wọn lẹ́nu. Ká ní lọ́jọ́ kan náà ó ti báyàwó rẹ̀ sùn láàárọ̀, tí ẹ̀kú ti dáná àbí? Ó wá wọ́n pé wọ́n kú ti dáná already, ó kàn tó dọ̀sán ní bá tó ṣe mí, ó dẹ̀ mélòó? Ó wá tún wúrọ́ rẹ̀ náà bí kí ni ó bá tún ṣe mí, ó dẹ̀ mélòó? Ṣé kàfárọ̀ mẹ́ta ni ó wá sí ní abẹ́yọ kan? Àwọn afáfá yóò mọ́ra wọn lẹ́nu, a máa ní fún mi sí rẹ̀ wá pélé ní insha Allah wá di lọ́jọ́ mi ọjọ́ rẹ̀, a máa ṣàlàyé rẹ̀ lọ́wọ́ síwájú. Wa sallallahu wa sallam.
180 yẹn tó lè ní bírèkì àbí?
Ǹjẹ́ tó bá wá dáná kó gbàwẹ̀ 60 bí ẹni tó báyàwó rẹ̀ sùn yìí, ǹjẹ́ ó lè gba bí 20 kó break fún bí 5 days kó tún continue? Àìmọ́ break rẹ̀ o.
Ìjọ bá ti bẹ̀rẹ̀ àbí kó gbà pé tó bá ilé ní bírèkì ó àgbà ní 21 gbà Ọlọ́run gan mọ̀ pé mo try gan, ṣùgbọ́n ní láti sinmi. Kódà tó bá gbà pé 35 tó bá ilé sinmi, yóò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. Ẹ̀ẹ́n kí lọ rí tó fi ń báyàwó rẹ̀ sùn? Yóò bẹ̀rẹ̀ láti kíni? Láti number 1 yóò tún fi gbà àbí kí 60 ni ó pé. Ìdáhùn afáà máa ń fàmọ́ra wọn lẹ́nu ni pé tó bá jẹ́ páìsàn ńlá kan kì í mọ́lẹ̀ ńkọ́, àwọn míì ní tọ̀tọ̀ táìsàn bá kì í náà yóò tún bẹ̀rẹ̀ náà ni. Àsìláwọn tán nígbà ń gbà ìgbà ìsàn ló ṣe ń àìmọ́jú sàgbákò ọ̀nà púpọ̀ alákò fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀ wallahu a'lam.
Wọ́n ní sẹ́lẹ̀ báwọn dárúkọ tíra Sheikh Al-Halabi tẹ sọ pé ẹ ti ka.
Masala yẹn kò ń ṣe tíra inú àwọn àsìkò tó rí àwọn iṣẹ́ àwọn dùrúsù kan tí mo sì máa ń fólò rẹ̀ dáadáa ni. Tó inú àwọn afáàtọ́lọ̀ ni máa ń jókòó ti ṣẹ́rí bá ti ń ṣe lecture lọ́wọ́ yìí, bí àwọn tí ń béèrè tí ń wo online láwọn ìgbà náà, èmi rí live wò torí kìí ṣòwò dáadáa gbà náà, wọ́n wá download fídíò wọn later. So kan náà àwọn àlùfáà wa níbi tí mo sì ń gbé, àwọn máa ń ní free, I mean unlimited downloading wifi nígbà yẹn. Ẹ̀wọ̀n àgbà yẹn làwọn ayé lókọ àwọn nẹ́tíwọ̀kì yìí, àwọn nẹ́tíwọ̀kì landline kan báyìí tẹ́ fún ẹṣin íńtánẹ̀tì yẹn, àwọn àgbà yẹn ṣáà ni. So àwọn dùrúsù ìjòkó ni kìí ṣe tíra, wallahu ta'ala. Nínú àwọn ọ̀nà tá a sì fi máa ń kí lọ́dọ̀ àwọn afáànà lọ, ẹ̀lẹ́ka tíra wọn, ẹ̀sì lè máa listing sí àwọn dùrúsù al-mustamira. Ọlọ́mọṣẹ́ bá wa kí àwọn àlùfáà wa náà, ó sì bá wa gẹ̀ wọ́n, ó sì bá wa gbà wọ́n lẹ́rú. Wallahu ta'ala.
Ìyàwó lè reject
Ẹ ní jẹ́ ṣé ìyàwó lè reject tọkọ bá ní ó yá lọ́sàn àwẹ̀? Àkókò ló lè reject nìkan, gbogbo ọ̀nà ní kó fi reject, obìnrin ò gbọ́dọ̀ gbà. So tí ó mọ́ kọkọ̀ mí ti irú nǹkan bẹ́ẹ̀ òní kó kọkọ̀ yẹn bóyá ó fọ́ sí ẹ, ó ṣe kí la pé ẹ bóyá ó jẹ́ ń pa, ó lè jóun tí ń sùn lọ́wọ́ kan kí mẹ́rin lójijì kó tó lóun ṣe gidigidi báyìí, nǹkan ti wọ inú nǹkan. A padà gbé àánú ìyẹ̀wò tó rọ́rọ̀ àwọn ọ̀rọ̀ fẹjú mẹ́yẹn. Ṣùtọ́kọ bá fọ́sí ẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan fi wọnú nǹkan, ṣáwé obìnrin yẹn bàjẹ́ àbí ó bàjẹ́, bóòlù òun náà ti san tiẹ̀ padà tó bá kó bàjẹ́. So gbogbo àwọn ilé. Then ǹjẹ́ obìnrin náà dáná kàfárọ̀ àbí ò dáná kàfárọ̀? Because àdìsí wájú ọ̀pá náà yóò sọ̀rọ̀ pọ̀ obìnrin yẹn. So gbogbo ẹ̀ lápadà gbéyẹ̀wò nígbà tá bá ti bẹ̀rẹ̀ láìpẹ́ yìí náà ni, because a ti fẹ́ wọ àwọn ọjọ́ ta lábẹ́rẹ̀ dúró sójoojúmọ́, àmọ́ kọ́lọ́ ságbà wá láyè àwọn à ń lọ à ń bọ̀ yìí náà ni kọ́lọ́ mọ́ṣá ṣàlékún dáadáa fún wa. Àmọ́ generally obìnrin gbọ́dọ̀ reject, obìnrin ó gbọ́dọ̀ ṣe kí ni? Wọ́n á bà pé tí ó lè fẹ́ bí ìbéèrè yìí ni pé tí àwọn ìpá ní tọkọ bá ti sọ pé fún ìyàwó kó ti yá, kó ṣe kí ni? Kó náà sì mọ̀ kó gbọ́dọ̀ kọ̀. Kódà kó mọ dáná lọ́wọ́ kíchìnì yóò kọ́ wàrà fọ bẹ́lẹ̀ náà ni. Kò gbọ́dọ̀ jọ́ bí ojú náà ó lè lo gáàsì díẹ̀. So tó bá sì filẹ̀ tó jóná, ah, ìbálájì náà ló fowó ọbẹ̀ lẹ̀ tẹ́lẹ̀, Alájì, ah, ọbẹ̀ jóná ni àbẹ́yìn náà lẹ́ẹ̀lẹ́ ń gbádùn. Tó wọ́n sì ṣe ọbẹ̀ mi jẹ́ pé yóò parí. Àmọ́ àwọn ibìkan wà tọkọ bá bẹ pé yá obìnrin lè ní láyé níjọ́ tí ń tọkọ fẹ́ ṣe yẹn bá ti takò ṣẹ̀ríà Ọlọ́run. Lápòjúwe, obìnrin ṣe nǹkan oṣù lọ́wọ́. Tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, tọkọ bá ló yá, obìnrin gbọ́dọ̀, ó ṣe kí lápé? Ó gbọ́dọ̀ yarí pé mi ì ṣe. Ẹ ṣe tọ́ wá ṣe, àá, ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin gba àwẹ̀ Ramadan lọ́sàn àwẹ̀, ọkọ wá ló yá, yóò yarí kanlẹ̀ ni. Kò sí bí ò bá ti bẹ́ẹ̀, ó ṣe kí ni? Kò yarí kanlẹ̀. So ibi irú ibi àárín yìí tóbìnrin bá yarí bẹ́ẹ̀, irú obìnrin bí ò ní ò lẹ́sẹ̀. Ọlọ́mọṣẹ́ àmọ̀ tún gbogbo wa náà ṣe, ó sì ṣe àlékún dáadáa àti àlékún àgbóyẹ́sí fún ẹnìkọ̀ọ̀kan wa. Àmọ́ tóbìnrin náà bá, àbóbìnrin gan tiẹ̀ ló lọ pàṣẹ́dì ọkùnrin, gbogbo ẹ̀ náà padà bọ̀ wá. Àmọ́ torí gbogbo ẹ̀ náà kálukú náà ló ní tiẹ̀ lára. Ẹ̀ à ń bọ̀ wá ṣàlàyé gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan insha Allah ta'ala. Ọlọ́mọṣẹ́ ṣe àlékún àgbóyẹ́sí fún wọn. Tó ti tán mọ́. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.